Àwọn tó yẹ kéèyàn ṣe kó tó lọ ra ilẹ̀ náà kì í ṣe nǹkan tó pọ̀ lọ títí, bíi pé kí n sọ pé àfojúdi pọ̀ fún gbogbo wa àti àìlákàkùn.
Ẹ ṣeun, àìlákà.
Àìlákàkùn. Ilẹ̀ tó fẹ́ rà, ẹnjìníà nìwọ, o ò mọ̀ nípa ilẹ̀, nọ́ọ̀sì nìwọ, dókítà nìwọ, o ò mọ̀. Téèyàn bá jẹ́ professor lórí aspect rẹ̀ lẹ́nu sábà professor lórí kó mi kó wọn lè tọ́ sọ́nà lórí nǹkan mi. Mo fẹ́ ra ilẹ̀ yìí o, surveyor wà lọ́ba ń wọlé. Kí náà ni surveyor kọ́kọ́ wò? Wọ́n pè kankan ní physical inspection. Surveyor lè bẹ́ẹ̀ wo terrain ilẹ̀.
Ká mójú ara ẹni débẹ̀.
Topography rẹ̀, ṣé wọn àti ìgbẹ́yàn rìrì bẹ́ẹ̀, sí òsùn mọ́dò, sí òsùn mọ́ power line, sí òsùn mọ́ nǹkan kan tó tí ó jẹ́ pé nǹkan nípa ilẹ̀ yìí ò wù mí. Àwọn ẹlẹ́mìí wọn jẹ́ pé kọjá lára rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títí báyìí, níbẹ̀ báyìí sẹ́yìn rẹ̀ jẹ́ pé kòtò wà ń bẹ̀. Oríṣiríṣi báyìí yẹn jẹ́ physical inspection. But ètò jájú tó tí èèyàn náà jájú bẹ́ẹ̀ tó lágbára jù jẹ́ pé nípa àwọn èèyàn force jù, torí láì rí surveyor wọ́n gan lọ wọnú fúnra rẹ̀, kòtò níbí ìlera, odò súnmọ́ bí ìlera, wọ́n níbi tí a bá ti ń rọ́gẹ̀dẹ̀ lọ́kàn báyìí, odò súnmọ́ bẹ́ẹ̀ ní ìlera. Tó látara ìrírí àti ọgbọ́n téèyàn náà ti ní oríṣi èèyàn bẹ́ẹ̀ tó téèyàn nídìí surveyor fún gangan, tó nídìí professional fún lórí ilẹ̀ rírà náà ní pé òkè, ṣé ilẹ̀ yìí free?
Free bí bó ṣe wọ́n delẹ̀ mọ́lẹ̀ ni?
Àwa máa ń lò pé ilẹ̀ free, ilẹ̀ free látara pé a nígbàgbọ́ pé láti bí ọdún púpọ̀ sẹ́yìn ní òfin ilẹ̀ wa sọ fún wa pé ìjọba ló ní gbogbo ilẹ̀, especially state government ló ní gbogbo ilẹ̀. Ó túmọ̀ sí pé àrà tó bá wù ẹni tó bá ní nǹkan ló lè fi nǹkan rẹ̀ dá. Bó ṣe wá jẹ́ pé ìjọba ló ní ilẹ̀ yìí náà, ìyọ̀ǹda wà láti rà á, láti ṣe tó wù ọ́n bẹ́ẹ̀. Níwọ̀n bàbá téèyàn bá ti tẹ̀lé ìlànà, téèyàn sì ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe lórí ẹ̀. Tó ti yé, kí làwọn ìlànà ni pé nígbà tó bá lọ sí orí ilẹ̀, wọ́n ní iléeṣẹ́ wa kan tó ń pè ní ṣé adákọ̀ iléeṣẹ́ ní àbí ó dájú iléeṣẹ́ wa kan tá a mú dání tó fi pick coordinate rẹ̀. Tó bá pick ẹ̀, ayé ti dáyé ọ̀làjú, aláwọn àwọn surveyor tó pọ̀ dáadáa tẹ́ pé wọ́n lè chart ní ẹ̀gán lórí system fúnra wọn, tí wọ́n wo status ilẹ̀ yẹn pé bó nílẹ̀ ṣe rí, ṣé ìjọba ní ó ní kókó fún un ní ọjọ́ iwájú, ṣé purpose wà látọwọ́ ìjọba fún lẹ́yìn ní ọjọ́ iwájú àbí kò sí. Tẹ́ bá ti pick ẹ̀, tẹ́ yẹ̀ wò bẹ́ẹ̀, tó dáa jù òun náà ni pé tó lọ́lá jù òun náà ni pé téèyàn bá ti pick tá à ń pè ní coordinate yẹn, kó mú lọ sí Ministry of Lands fúnra. Tó bá mú dé Ministry of Lands, iṣẹ́ kan
Ṣé surveyor tí ó lọ báyàn wò àbí ẹni tó nílẹ̀ ní ó mú lọ?
Kò sẹ́ni tí ò lè lọ. Ẹni sẹ́ni à ń sọ ní ìsìn bẹ́yàn bá fẹ́ rà, èèyàn kẹ́lẹ́ mọ̀ pé kí ló ń fẹ́ rà fún nígbà tó ń fi ṣe surveyor. Ṣùgbọ́n tó dáa jù náà ni pé tó bá ti sọ fún surveyor tó mọ̀ nípa ẹ̀ tó mọ̀, òun lọ bẹ́ẹ̀ mú. Tó bá ti mú nǹkan rẹ fúnra rẹ ẹ́, àbí tí surveyor bá ti bẹ́ẹ̀ mú, surveyor ló mọ ibi tí yóò mú lọ.
Lọ́dọ̀ ìjọba.
Lọ́dọ̀ ìjọba. Tó bá dẹ̀ sí mú débẹ̀, wọ́n ó yẹ̀ wò. Ilẹ̀ tí ìjọba bá ní ilẹ̀ yìí o, àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ ní báyìí o, kò lè dọ́là kí wọ́n nílẹ̀ wò tó free mọ́. So tí ní acquisition bá tiẹ̀ wá wáyé lórí ẹ̀, bóyá lẹ́yìn ìgbà téèyàn ti gba, kò tiẹ̀ sábà wáyé, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tíjọba ń ṣe nísìn, wọ́n ṣe circular road lọ́wọ́, wọ́n ṣe western bypass lọ́wọ́, wọ́n ṣe gbá lọ́wọ́, wọ́n ṣe gbẹ lọ́wọ́. Kì í ṣe ọ̀rọ̀ last year ní approval yẹn, kì í sọ̀rọ̀ ọdún 5 sẹ́yìn. So túmọ̀ sí pé tí ìjọba bá ti fẹ́ ní nǹkan kan láti ṣe ni wọ́n ti wò pé òkè, a ní ìdí nǹkan báyìí, ká acquire ilẹ̀ fún. Tá bá ti acquire ilẹ̀ fún, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ètò yẹn. Tó pé tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá ti gba ilẹ̀ yẹn tán, láàárín ibi tí wọ́n sọ pé àwọn ní ìdí wọn, tẹ́ bá ti ń pick coordinate níbẹ̀, tẹ́ ń chart ẹ̀, yóò máa sọ fún yín pé ẹ kúrò láàárín, ìjọba fẹ́ lo àárín, ẹ kúrò láàárín, ìjọba fẹ́ lo àárín.
Ìtí surveyor lọ mú lórí ilẹ̀ tó gbé lọ́dọ̀ ìjọba láti lọ yẹ̀ wò.
lórí ilẹ̀ Láti lọ yẹ̀.